Ní Lagos State, láti rí olórí wa, chairman wa, Alhaji wa Abdul Fattah Abọ́lárin Àdìgún Olú ọmọ àkúwà ẹ ẹ ẹdùn ogun orí yìí, kọ́dà bọ́ jẹ́ ní òkun orí yìí, Ọlọ́run ò ní gba ìmọ̀lẹ̀ lára yín.
Allahumma amin.
Mo sì ké vice chairman tí wọ́n pa méjì pọ̀, òun kan náà ní jẹ́ chairman ti Àbòtó, òun náà ní tó ń jẹ́ vice ti Àfọ́n constituency, Alhaji wa Abdulgani Alaro, ẹni mi púpọ̀ ni, ọmọ ìyá ni wọ́n pẹ̀lú Alhaji wa Mikael, àmọ́ tó wá dá sí mi náà lọ́tọ̀. Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú.
Àmín.
Alibarikola Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Èmi ọmọ bí wọ́n ti máa mánéjì èèyàn. Gbogbo ẹni bá ti ní òun ọ́ mánéjì aláìdáa, tó sì máa pa aláìdáa ni yọ̀bọ̀ wa rẹ̀ sí rẹ̀. Àbẹ̀yí tá a bá máa tọ́ sápá másábẹ́ mọ̀nàfíkì ló kù. Àmàlàjì wa Aláró ọfẹ́ wa lójú àtìlẹ́yìn, mo fẹ́ lè wípé tẹ̀yìn òun gan fẹ́ ju ti ojú lọ.
Alhamdulillah.
Gbàtẹ́ ẹ̀ ti ń fẹ́ Ọlọ́run lára wa ni gbogbo ntọ́lọ́run dá ọmọ fẹ́ yìí náà.
Àmín.
Ọlá Muhammad Rasulullah ẹ̀ dòkúlẹ̀.
Sallallahu alayhi.
Alájí wa Àláfíà Táyọ̀, èèyàn dáadáa làwọn náà púpọ̀, olólùfẹ́ wa ni wọ́n, Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Àmín.
Gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin àwọn bàbá wa tí wọ́n fowó lẹ̀ lẹ́ẹ̀kan, bàbá tẹ́lẹ̀ wọ́n jọ sí Ibrahim Niasse wọn, Alhaji wa Suleiman Ọ̀kánlẹ́jì, aṣíwájú ọ̀gbìn igbó àrán, àti bàbá tó jòkó tì wọn, bàbá wa Muhammad Lawal Alówólé, Ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Nígbà mo dé ayé lẹ́ẹ̀kan, wọ́n bà mí lọ, wọ́n fẹ́ ju ọwọ́ wọn lẹ̀, wọ́n ní ah, wọ́n máa ń gbádùn yín gan ayé bẹ́ẹ̀ kọ́ tẹ́túrú tí wọ́n tún náwó nọ́mbà 1 bá ń gbé sí fún ọ̀nà sẹ́ẹ̀rì báyìí, wọ́n ní wọ́n máa ń gbádùn yín púpọ̀. Ọlọ́run jẹ́ iná ọmọ gbádùn ara yín.
Àmín.
Àlùbáríkọ̀ láwọn ẹni Ọlọ́run.
Àmín.
Mo kí gbogbo àwọn tí wọ́n ń bẹ ń kalẹ̀, láti rí àwọn tí wọ́n ti lọ, èdè rí àwọn tí wọ́n kù ní kalẹ̀, àtàwọn tí tún bọ̀ wá. Ajiwa Abdulrazak, mo kí wọn. Mo kí Alhaji wa Mikael Ọlárẹ̀wájú.
Hayatahu.
Mo kí tatúni ajiwa Ajimaruf, mo kí ọlọ́mọdá. Mo kí gbogbo jama lápàtún. Abáyé kí ló kọ abáyé?
Aminullah.
Aminullah Bọ́láńlé, ara àwọn olólùfẹ́ mi náà làwọn náà.
Alhamdulillah.
Gbogbo ẹ̀yin tẹ́ ń jó lólùfẹ́ ọmọ babalágége, ọlọ́run nífẹ̀ẹ́ yín. Bàbá wa tó dòkó yìí, kí ló kọ bàbá yìí? Èbó ẹ Muhammadu Lawal, àwọn náà olólùfẹ́ mi ni wọn. Gbogbo yín lọ́lọ́run nífẹ̀ẹ́, ọlá àwọn ẹni Ọlọ́run. Mo kí gbogbo wa, mo kí ẹ̀yin ìyá wa náà, Ọlọ́run ọ̀sán yín lẹ́sàn-án rẹ̀. Mo kí ẹnjìníà.
Engineer Muhammad Juma.
Ọ̀rẹ́ Alhaji Mikael, kí ló pé?
Engineer Muhammad Juma.
Friday ní jẹ́.
Juma náà.
Ẹ Yọ padà di jimá.
Juma náà. Àmín.
Torí ń bá wa gba Ramadana.
Pẹ̀lú gbọ́lọ́.
Ọlọ́wọ́ wọlé ànábi Ramadana ti ń bọ̀ wá jọ kírun ni.
Àmín.
Ẹlẹ́kẹ̀sí amílẹ̀ kan náà.
Àmín.
Díẹ̀ díẹ̀ ni, díẹ̀ díẹ̀ ni.
Pẹ̀lú gbọ́lọ́.
Ó yìí sọ kínní kan, ó ní kò sí bẹ́ẹ̀ yẹn bá bá Alhaji Mikael ṣe, ó ní yọ̀ mọ́ lọ́hùn sí.
Ó yóò sẹ̀sẹ̀ yìí.
Ẹnjìníà Kírísítẹ́nì ni, àmọ́ wá rí àmì Ọlọ́run àti ẹ̀sìn lára Alhaji wa Mikael. Òfin wa ni òun ó torí Alhaji gba Ramadana, yóò wá padà torí Alhaji náà kírun.
Pẹ̀lú gbọ́lọ́ fún àwọn lọ ajé.
Kọ́lẹ̀ ẹnjìníà tó ní ṣàdúrà fún ìyàwó òun pé tọ̀ ìyàwó rẹ̀ òun ní kò sí sáàrì, kò mú sáàrì kan jẹrí, kó bó jẹrí. Ó tó bá fẹ́ sùn gbàgbé ìyàwó sì tún wájú wọn pé ẹ ní jẹ sàárì kí ní sẹ́yìn tó lẹ́sẹ̀ lónìí. Gbogbo yín pátá mo kí o, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum salam wa rahmatullahi wa barakatuh.
Anabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gẹ́gẹ́ bí topic tẹ́ ẹ fún mi kí n sì bá yín yanjú rẹ̀, òun náà ní alwahda, ìṣọ̀kan. Ǹjẹ́ a lè mú 100% nínú ìṣọ̀kan láyé? Òun là ń pè unity.
Níjọ́ tí Ọlọ́run ti dá ayé àkọ́kọ́ tọkọ́ dá wáhádà ní ìrádà tọ́lọ́run sẹ́mà pọ́lọ́run àlùmọ̀rídù ni. Àmọ́ nínú ìrádà rẹ̀ wáhádà kọ́ ẹ̀ tẹ́fúrúkọ̀ kápín iná lèrò Ọlọ́run jọ tó kọ́fẹ́ dá ayé tí ó sì dá wa tá mẹ́mẹ́ kò fi unity dá wa, àmọ́ wá gbé ìṣẹ̀dá wa gba ọ̀nà unity. Ó gbé gbogbo nǹkan kalẹ̀ lọ́ndà unity, àmọ́ ìrádà rẹ̀ níjọ́ tó fẹ́ dá wa kò dá wa nítorí unity. Òun ló ṣe déédéé ọ̀dọ̀ àwọn àfáà ní tòhídì wípé kọ́dí àràdàlọ́hù amúra wàyẹ́ ní àhánìwò. Ọlọ́run máa fẹ́ nǹkan mi wípé ọfẹ́ ó ṣe yọ wá pé kíní yìí ọ̀gbọ́dọ̀ ẹ gbọ́dọ̀ ṣe o. Òun náà ní kèfèrí, kí èèyàn ya kèfèrí. Ó wu Ọlọ́run kí kèfèrí ó di kèfèrí ni. Yọ wá ní ẹ gbọ́dọ̀ ṣe kèfèrí o, ẹ má forí kalẹ̀ fóòsà. Wàlẹ́ kù wá ẹni ó forí kalẹ̀ fóòsà, ta ló ní ó forí kalẹ̀ fún? Tó lè dá forí kalẹ̀ fún tí ìbàjẹ́ fọlọ́hún tọ́lọ́lọ́hún náà ní ń darí gbogbo nǹkan. Inú ìṣẹ̀dá wa, ó dá wa fún unity, àmọ́ nínú ìrádà rẹ̀ kó tó dá wa, ó dá wa fún tẹfúrúkà, ìyapa, ìmọ̀ṣọ̀kan. Bí mo ti lé lẹ̀ yìí, ẹni tí ó bá dẹ̀ làákà yìí lẹ̀ dáadáa kì í sábà rí ọ̀rọ̀ tèmi gbọ́ yé, torí mi bá òpònú sọ̀rọ̀, ọlọ́gbọ́n ni màá bá sọ̀rọ̀. Wa ma ya'qiluha illa al-alimun.
Al-alimu.
Torí bí mo ti wí níṣẹ́ lómi ilé ní pẹ̀tọ̀ ẹ̀tún gbọ́ o, ó tó lọ́rọ̀ wọn ò torí unity dá ayé o, tí n bá lé lẹ̀ tí wọ́n náà bá wò ó rí wípé n tí ń sọ wọn àkárí kù ni.
Hayyakumullah.
Àkọ́kọ́ wípé Ọlọ́run àkọ́kọ́ dá yàn láyé, Ádámà ló dá.
Alayhi salatu wa salam.
Ọwọ́ ní kí gbogbo ẹ̀dá tó wáyé ó wá látara Ádámà. Sẹ́mà wípé ọ̀dà Ádámà òun ní ẹyọ kan, gbogbo ń tó wá látara rẹ̀ wọ́n gbọ́dọ̀ wà lọ́kàn, torí pé ara bàbá kan ni wọ́n ti jáde. Sẹ́mà bẹ́ẹ̀? Àmọ́ irú rẹ̀ tó fi dá Ádámà tó sì fi dá wa tá ń bẹ tá a jáde lára rẹ̀, kò torí ìṣọ̀kan dá wa. Ó wá ṣe ẹ̀sìn Islam lẹ́yìn ọ̀kan àkọ́kọ́ ẹ̀sìn tọ́lọ́wọ́n ọkọ̀ gbé kalẹ̀ wípé tọ̀ ìwà Ádámà, mo ti dá ọ, mo sì dá àwọn èèyàn látara rẹ̀, mo wá gbé ẹ̀sìn fún ọ. Àkọ́kọ́ ẹ̀sìn láyé Islam náà ni èyí tá à ń sìn lọ́wọ́ yìí.
Hayyakumullah.
Islam yìí tí Ádámà mú wá, òun ní gbogbo àwọn ọmọ rẹ̀ iná ni wọ́n bá ṣe, wọ́n bá ìṣọ̀kan àwọn bọ̀ gẹ́gẹ́ bí Olúwa ti dá, ó sì gbé ẹ̀sìn kan fún un. Bọ̀tí ńgbà tó yá tó ní Ádámà lọ tán, ọdún pọ̀ bíi 1,000 years kí ànábì mi ò tó dé lẹ́yìn Ádámà. Ẹnu gbàtà Ádámà ti lọ táwọn tó bá Ádámà láyé táwọn náà kú láyé. Inú àwọn tí wọ́n gba ẹ̀sìn lọ́wọ́ ànábì Ádámà lákọ̀ọ́kọ́ ọjọ́,
Alayhi salatu wa salam.
àwọn kan wá ń bẹ nínú wọn tó bíi mẹ́sàn-án gẹ́gẹ́ bíi tíra. Àwọn mẹ́sàn-án yìí jẹ́ àwọn khiyar, wọ́n jẹ́ ní ẹ̀sà, wọ́n jẹ́ àwọn èèyàn ńlá lẹ́yìn Ádámà gẹ́gẹ́ bí àwọn àrólé. Gbàtà ànábì Ádámà lọ tán, àwọn yìí ni wọ́n ń rúlu ayé, wọ́n dẹ̀ ń rúlu ẹ̀ dáadáa. Ńgbọ̀ ya tó di wípé àyàwó ni wà á tasimu bihablillahi jami'an.
بسم الله الرحمن الرحيم.
Bàbá yà gbà báwọn.
بحبل الله جميعا.
Wala tafarraqu.
ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا.
Bọ́lá ń ti sẹ́nu. Wa kuntum.
وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك يبين
Bọ́lá ń ti ṣe é nu. Ìgbà tá ànábì Ádámà lọ tán,
Alayhi salatu wassalam.
àwọn àfáà tí wọ́n gbà á lọ́wọ́ ẹ̀, ẹni rí ni wọ́n, báwọn yóò ti kú tán. Ní àwọn èèyàn tí wọ́n ń bẹ láyé ńjọ́ náà, wọ́n wá lọ bí sàárè wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní lè bọ̀ wọn. Ibi tí tẹ́fúríkà ti dé náà.
Wa'tasimu bihablillahi jami'an.
Kò bá dáa kọjá pé jọ́tà nábì Ádámà lọ tán ni, kọjá pé àwọn tí wọ́n gbà àtàwọn tí wọ́n gbà àtàwọn tí wọ́n gbà orí Ìsìláàmù yẹn náà ni wọ́n ń bá bọ̀ wá. Tó ǹgbà táwọn yẹn ti lọ tán tó jẹ́ pé èèyàn rẹ̀ ni wọ́n pé ah, àwọn èèyàn rẹ̀ wa ló ti lọ yìí, a ní jẹ́ kí wọ́n lọ bẹ́ẹ̀ àti ká máa rántí wọn ni wọ́n bá ń lè ferí kanlẹ̀ fún sàárè wọn. Ibi tí ẹbọ ti dénú, ibẹ̀ lẹ́bọ ti ya kú lọ́ndà Islam. Ìjọ tó ti wá ya bẹ́ẹ̀, òun ní lọ bẹ́ẹ̀ dùn ní yóò já sọ̀kan mọ́.
Wa'tasimu bihablillahi jami'an.
Ibẹ̀ ló ti mọ̀ wípé ó wu Ọlọ́run kú rí bẹ́ẹ̀.
Wala tafarraqu.
Ó wù ká má ṣe pọ̀ látilẹ̀, ó wá dá wa lọ́nà àṣepọ̀, wọ́n ń pa wá láṣẹ wípé ẹ ṣe pọ̀. Ó sì tú àṣírí ẹ̀ fún wa náà Al-Qur'ani pé walau sha'a rabbuka laja'ala an-nasa ummatan. Ọlọ́run ní tí ń bá Ọlọ́run ní tí ń bá fẹ́ ṣe ni ìbá sọ yín di ẹjọ́ kan. Àmọ́ la yasaluna mukhtalifin walidhalika khalaqahum. Ọlọ́run ní tí mo torí ẹ̀ dá yín ni pé ẹ gbọ́dọ̀ ṣe pọ̀ láyé. Ọ̀dà àwárí bẹ́ẹ̀, ìjọ tí gbogbo wa ti ń kọrin unity, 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 tálẹ́ni tó fojú kan ti ń jẹ́ unity?
Ìjó ṣiṣẹ́ lára wa yàmúlò.
Ṣé Nàìjíríà ní unity fún rẹ̀?
Hayyakumullah.
Ìjọba, ṣé àwa tá ń bẹ Nàìjíríà ní unity? Àwọn ẹlẹ́sìn sà ní unity?
Hayyakumullah.
Àwọn ìdàkejì unity, diversity, àbí kílẹ̀ máa ń pè é? Ọba rí èbó rẹ̀, diversity òun ni ìdàkejì unity.
Unity.
Kó ń kálukú pín yẹlẹyẹlẹ káwà ní ṣíyà ni. Àmọ́ Ọlọ́run ọ̀wáyé sọ́fà nábì wípé ìwọ Muhammad bí tí ń bọ̀ tẹ́lẹ̀ nu kánà nasu ummatan wahida, ìjọ kan ní gbogbo ayé jẹ́ tẹ́lẹ̀, fàtàlàkù wọn kàn yà ni. Ọ̀rọ̀ wọn jọra wọn mọ́, iṣẹ́ wọn jọra wọn mọ́, èrò wọn jọra wọn mọ́. Kọ̀ wá sí nǹkan tí mú wa yà ọkàn tí ọkàn ọba ti ní unity mara wọn, gbogbo ara yóò lè ṣe unity. Ájì aláró, ẹ̀mí tí ọba ti ní unity, gbogbo ara yóò lè ṣe unity. Bá a ti wà yìí nísìnyí, á pé unity la wà yìí, àmọ́ gbogbo ọkàn ń kálukú wa, ọkàn ẹlòmíì ò sí níbi tá a wà yìí. Òun jòkó lé àbọ̀kàn rẹ̀ ti kú yẹn. Ọgbọ́ ọkàn ẹlòmíì yóò jòkó, àmẹ́mi rẹ̀ ò sí pẹ̀lú ìjòkó nì. Yóò máa sáré bí i bá jẹ́ pé wọ́n dè mí mọ́lẹ̀, kí ni mo fẹ́ wá sí ní àpapọ̀? Lóòótọ́ ọmọ constituency kan náà ni wá, àmọ́ kí ni mo fẹ́ wá jòkó sí? Àmọ́ lágbèjì báyìí pé wọ́n dè mí mọ́lẹ̀, ó ti yé báwọn, ọkàn rẹ̀ ò ní sí pẹ̀lú ìjòkó yẹn.
Wa'tasimu bihablillahi jami'an.
Àmọ́ sọ bá nábì tiwa wípé ìwọ sọ fáwọn àlùmọ̀ rẹ ibi tí ń lọ́nu. Sẹ́mi àgbẹ̀ mo ti sọ wípé Ọlọ́run dá ayé, ó ní a ṣe unity, àmọ́ bó ti gbà ṣe ẹ̀dá ayé bó ti wù ú ní pé ká má ṣe unity. Àwa rí pé ayé ò ní unity. Ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ àlùmọ̀ tànàbì tẹ́ ń jẹ́ mùsùlùmí, ẹ̀yin mọ̀ wá fẹ́ bá wí, ẹ̀yin ẹ máa wá ṣe unity in diversity. Bí ayé ti di wípé ayé ò ṣe unity ni, ẹ̀yin àlùmọ̀ nábì, ẹ̀yin ẹ gbìyànjú láti wípé ẹ̀yin ṣe unity.
Wa'tasimu bihablillahi jami'an.
Òun láyà yìí, i'tasimu bihablillah Ẹ dì má okùn Ọlọ́run jami'an, gbogbo ẹ̀yin mùsùlùmí, wala tafarraqu.
Jami'an. Wala tafarraqu.
Ẹ gbọ́dọ̀ fira yín kalẹ̀ ńgbà kan.
واذكروا نعمة الله عليكم.
Ẹ máa wá rántí ìdẹ̀ra Ọlọ́run ọba tó ṣe fún yín.
إذ كنتم
Ibi kan tọmọ àdá ìjọ tẹ̀ ẹ ti ń jẹ́ ọ̀tá tẹ́lẹ̀, gbogbo yín ò fẹ́ràn ara yín tẹ́lẹ̀, ìlú yín ò papọ̀, èdè yín ò papọ̀, àwọ̀ yín ò papọ̀, ìṣẹ̀dá yín ò papọ̀.
كنتم أعداء. كنتم أعداء. كنتم أعداء. كنتم أعداء.
Bẹ́ẹ̀ ti ń bẹ, Yamani ń bẹ, Ṣáàmù ń bẹ, Kuwait ń bẹ, gbogbo yín kálukú lọ tiẹ̀ wọ́n ṣe ti yín tẹ́lẹ̀ ni. Fa allafa bayna qulub.
فألف بين قلوبكم.
Mo wá mú ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam òun ni mo wá fi so ọkàn yín pọ̀.
فأصبحتم إخوانا.
Bini'matihi. Ẹ wá di ọmọ àyà kan náà látara ìdẹ̀ra Ọlọ́run. Ń bọ̀ bí mo fẹ́ dúró nù.
حياكم الله.
Aláàjì wa Aláró àti chairman wa ní Àfọ̀n constituency àti gbogbo àwa tá à ń jẹ́ Àfọ̀n constituency. Ọlọ́run wa fẹ́ practice unity yẹn fún wa, ó wá kọ́ wa ní ẹ̀kọ́ unity. Wàláhì, gbogbo ẹ̀kọ́ tọ́lọ́run kọ́ wa nípa kásọ̀kan, wàláhì à pass. Akaramakala, ẹ̀kọ́ tọ́lọ́run kọ́ wa nínú kíláàsì Ọlọ́run tá a wà, tọ́lọ́run lẹ́ni wa wípé bẹ́ẹ̀ ti ṣe unity rèé, ọ̀nà tẹ́ gbà sí rèé, akọ́ lóòótọ́ títí dòní, a sì tún lo ẹ̀kọ́ ni, à ń practice yẹ, àmọ́ wàláhì làásìmù à pass torí bọ́ọ̀nà wa.
Allahu Akbar.
Kí ni ẹ̀kọ́ náà? Àkọ́kọ́ òun ni pé ní gbogbo ojoojúmọ́ ayé, Ọlọ́run ní a máa kírun wákàtí márùn márùn. Mo wá bí gbogbo ayé wípé ìrun tọ́lọ̀ ní a kí, ṣé ìrun wa lọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run, ní fi ń ṣe kí lẹ́ ń pè é, ní fi ń ṣe òlòhíyà, ní fi ń jẹ́ Ọlọ́run, pé tá a bá ti kírun fọlọ́run máa o dáwọ́ ìjọba Ọlọ́run ti bọ́nu o? Ẹ dá mi lóhùn.
Ìrun táǹkì.
Tẹ̀lé pé kìí sòun.
Sóun lọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run.
Kí ni ìrun wa tá à ń kí fẹ́ sí fọlọ́run?
Hayakumullah.
Oníkálukú ọwà wọ́n bá kírun wákàtí 5, gbogbo ayé wọ́n yẹ kí wákàtí 5 gbogbo wa wá kí a sì ń fún Ọlọ́run. Níjọ gbogbo nkálukú bá wá dalẹ̀ bí Ọlọ́run wà lé fún wákàtí 5 lọ́dún yìí, ṣé kò ní yọlọ́run mọ́? Ntọ́fẹ́ á lò ń bi ìrun à ń kí, àmọ́ ń tí ń fi ìrun kọ́ wa lò, ntọ́fẹ́ á lò ní unity, torí gbogbo yẹn máa pàdé ní àsùbá, àyílà, alásàrì, magribi, ìṣáì, ẹjọ́ máa pàdé kẹ́ẹ̀lẹ́ bá ní unity. Eré ìrun ọ̀hún tá ń kírun náà ní diversity ti ń wà, ẹlòmíì ọ̀tẹ̀ nìkan lẹ́sẹ̀, ọmọ àmọ́ tẹ̀ ni o, àwọn sì sọ ìwọ́n náà ṣe báyìí, tó bá tẹ̀lé kejì yóò ṣe báyìí lérí ìrun náà. Ibẹ̀ náà wàhálà ti ń bẹ̀rẹ̀ ẹ́, ibẹ̀ náà wàhálà ti ń bẹ̀rẹ̀. Ṣé bí ìgbésàn lẹ pé ńgbà ọmọ akọ ọmọ yẹn ṣe tó fún mi?
Akramakumullah.
Mo ti sọ fún yín, èmi ò lọ ẹ̀ kàwé kéwu mo ké lágbáwá, mo lè sọ tó lè sọ pé èyí wí, èyí tí n bá ti wí nínú ègbó ẹ máa tí ọba ti wọlé. Ṣé méjèèjì lọ́kọ̀ rẹ̀ tì? Bàbá tọ̀, bàbá ní méjèèjì lọ́kọ̀ rẹ̀ tì, ẹnu yín náà lèmi ti ń gbọ́, lèmi náà hé.
واعتصموا بحبل الله جميعا.
Ń bọ̀. Bẹ́ẹ̀ yẹn bá sì máa nǹkan he njọ́ tí ń bá ń lò ádàbí ìgbà tó ń lò ní ni.
ولا تفرقوا.
Farabalẹ̀. Farabalẹ̀, diversity ń ẹnu bàbá Lágége tó ní mo ti gbọ́. Bàbá lọ sọ, bàbá ló ní ká máa celebrate unity in diversity. Ẹnu bàbá mi mo ti gbọ́. Mo sọ ní bàbá mi ò ní sọ̀sọ̀kúsọ ẹ̀ bí sọ̀kúsọ ẹ̀ yá kéwù bàbá.
واعتصموا بحبل الله جميعا.
Ẹ̀ ń bọ̀ kó o lè bá a máa pé èmi sì ń tún kéwù dì sí ni o.
ولا
Àti ìwé àti gbogbo ẹ̀ là ń ké pọ̀.
واذكروا نعمة الله عليكم.
Naam. Ń bọ̀. À ń kírun wákàtí 5, unity tọ́lọ̀ ní àtòrí ẹ̀ kírun. Masalasi náà láti bẹ̀rẹ̀ ẹ̀jà, àwọn kọ́mítì masalasi, àwọn dá masalasi méjì lérí ọ̀rọ̀ owó, owó, owó. Ntọ́ba Ìsìlámù yìí jẹ́ láyé owó ni.
La ilaha illallah.
Owó sì mú masalasi mi fọ́. Àwọn eléyìí náà sì lọ lè gbé ilẹ̀ tí wọ́n síbẹ̀ ni ẹnì kan ní ayíṣáàdù ọ̀yá àwọn aládé yìí lè kọ́ tí ẹ náà síbẹ̀, wọ́n náà máa jẹ ìmáàmù lérí ìmáàmù. Èló ní ìmáàmù ń pa? Ìjọ wọn máa fún mọ́mù lápẹ́ ẹran, ẹni tó fẹ́ kó máa gan ẹran tó bá rẹran tí ẹlòmíì fi ń dúró tí ń fi ń pa súná àfà Máa màláìka bá tí ẹ̀jẹ̀ ẹran bá dá lẹ̀, àwọn màláìka kan ní kò ní dá fún ọ̀tọ̀ da ẹ̀jẹ̀ ẹran yìí lẹ̀ lẹ́yìn tí ń fi pa sínú ọmọ ẹ̀. Àwọn ẹran tí ò gbó ẹ ẹran tí ń sunkún kọ́ lọ́mọ ti pa òun kékeré. Ṣé torí ẹran ni náà làbí ń jà sí ìmáàmù? Torí mi ọtí ẹ̀ máa ń táwa ayọ̀ àfa ń jà sí ìmáàmù sí.
Àwọn ló sọ̀kan.
Àgbákò tí ń bẹ ní ìmáàmù ni pé àkọ́kọ́ ń bẹ ni pé kò sówó ń bẹ, kò sówó ń bẹ ìmáàmù, torí gbogbo owó tó ọba ti pa, àwọn kọmitì ní òpè wọlé yín lọ́wọ́. Ṣé kọmitì ẹ̀ṣẹ̀ wá bí òkú ti kí kọmitì wọn máa pín owó lé mi lọ́wọ́? Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé tí ìmáàmù ọba wá ṣùgbà bọ́yọ̀ lọ àìsàn wá pẹ́ ọwá ṣùgbà lónìí, kò tán wá ṣùgbà tí mo ń tọ́ ìmáàmù ayọ̀ yìí o, ẹ̀ ti mísì àṣùbà bí ẹ̀mẹ́ta, tó sì lè ṣe, ó lè ṣe àìsùn mọ́jú kọ́ sàdúà kọjá pé ó ti wíìkì tí ó wà ní jẹ́ nfẹ̀ kan kí àṣùbà mi ní ilé kò ní rí yín òsè má. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ní bá dàlù kìyàmà, yọ kọ́ lójọ́ gbogbo àwọn tó tò lẹ́yìn rẹ̀ lọ́kọ̀ọ̀kan kó tó di pé yọ lọ. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ yóò ti máa wà lẹ́jẹ́ náà. Ìmáàmù ń bẹ́ẹ̀ bí jẹ́ rojọ́ pé tọ̀ ẹ̀ màmúmù rẹ̀ kan ni ó dé lóní báyìí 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 ngbọ́n bó wọ́n láti ní wọ́n máa sọ bó lọ́rọ̀ ẹ ti rí báwọn. Yawma yad'u kulla unasin bi imamihi. Kí ni àǹfààní tí irun fún wa? À ń kí pé Ọlọ́run kàn ní á kí ni ntọ́fí á lò ń bẹ̀ ní unity, a máa lo unity yẹn. Ẹlẹ́ẹ̀kejì ó tó ní àgbà Ramadan. Inú àwẹ̀ Ramadan, gbogbo wa ló ní ká gbà. Ayyuha alladhina amanu kutiba alaykumu siyam. Ọ̀hún ní gbogbo wọn gbà. Kí ló fi ní àgbà? Bọ́yá bí ebi bá pa wá ńgbà tẹ kírun kírun tẹ rí unity ṣe, bọ́yá tẹ́bi bá pa yín ńgbà tó bá di bí ìrọ̀lẹ́ nísinsìnyí ti ń wọ kiri lọ díẹ̀ díẹ̀, gbogbo ẹni tó lóun lágbára ńgbà tó bá yìí dọ́gbọ̀n sẹ́jú nísìnyí àbá yọ wà mí sójú òkú ọjọ́ ọmọ wò bọ̀. Ọlọ́ni kébi ọ̀pá yín, bébí bá pa yín, bọ́yá ẹ lè ṣàánú ara yín kẹ́ ẹ ṣe unity. Wàláhì bá a ti ń gbàwẹ̀ tó, àwẹ̀ ń mọ́ wa la púpọ̀ fa, àmọ́ unity tọ́lọ̀ ní àtòrí ẹgbàwẹ̀ pọ̀ mọ́ wa la.
Wa'tasimu bihablillahi jami'an
Wala tafarraqu. Ó di méjì. Ọlọ́run nígbà tẹ́yìn wọn ò tún ràn yín ọ̀dà ẹ̀ yà wá lọ hajj, ẹ wá lọ Maka, ẹ wá pàdé gbogbo àgbáńlá ayé, kẹ́yìn mùsùlùmí ayé òfin mọ̀ wípé ọ̀kan ni ẹ lọ lè pàdé. Òun lọ́fà tó fi já sí wípé Islam àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì àwọn ní ẹ dákun ìyá aláròyé òun kókó mẹ́rin.
Wadhkuru idh antum qalilun wadhkuru ni'matallahi alaykum.
Islam àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì ní Nàìjíríà yìí, àwọn méjèèjì iná ni Olúwa ń, àwọn ni wọ́n ní ayé, àwọn ni wọ́n ní world. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì gbogbo ayé lọ́kàrí, ẹ̀sìn mùsùlùmí Islam gbogbo ayé lọ́kàrí. Àwa méjèèjì tá a wá níhùn unity tọ́lọ̀ ń torí ẹ̀ ní kí ẹlẹ́sìn kọ̀ọ̀kan ó máa torí ẹ̀ máa péjọ. Oníjọ́ tí ó péjọ, àwọn náà lọ sí Jerusalem lọ́dún, àwa mùsùlùmí ó lọ Mẹ́kà lọ́dún. Unity ní kọ̀ọ̀nà wa. Àwọn tí Ọlọ́run ò ní kí wọ́n ju bí wọ́n máa ní lọ, òun làwọn olóòṣà, àwọn olóró, àwọn aláwo gbogbo, àti awo ni àti Ṣàngó ni àtògún. Èèbó kan tọ́mọ tí ń jẹ́ Ṣàngó òsì, Lárúbáwá kan tọ́mọ tí ń jẹ́ Ògún òsì. Ẹ bá ní oògùn wọ́n ti máa wà oògùn ọ̀gbọ́n rí, torí pé ẹnu Ṣàngó ọ̀kọjá ilẹ̀ Yorùbá àtògún. Bàbá délé Haúsá kò ní sáà mẹ́wàá, gbogbo sáà rẹ̀ ojú ilẹ̀ Yorùbá yìí náà lọ. Àtògún ni o, àtọ̀yá ni o, àti olúkòso kàtà aná kì í yẹ lọ, gbogbo iná tó bá wù ú lè yọ, sáà rẹ̀ ọ̀kọjá ibi. Àwọn yìí wọn náà wá ní unity ju àwa tá a jẹ́ mùsùlùmí àtàwa Kìrìsìtẹ́nì lọ. Òun ni wọ́n fi wá kọ́dà ń bí unity wọn, wọ́n tó pa á pọ̀. Wọ́n ní awo ní gbé awo ní gbọ́wọ́. Wọ́n ní báwo ọba gbé àwọn gbọ́wọ́, awo ó sì tẹ́, awo ó sì ya. Èyí wọn ni pé táwọn ọba ṣe unity, àwọn ọ̀tẹ̀ wò. Àwa tọ́lọ̀ ń wá ní á ṣe unity tó yẹ pé gbogbo ọdọọdún la máa lè pàdé.
Ní gbogbo ayé táwọn kálukú ọwà Kaaba torí ká lè ṣe unity. Sáà ní unity ní ṣe. So definitely wá sí ìṣọ̀kan à ń ṣe kákà máa fi rárá létí ni tọ́ra àlò. Inú Mọ́kà àwọn náà ń Kaaba àwọn náà tí mo lọ. Ǹjẹ́ 2012 kọ́ tí mo bá wà ní Hajj ní Lárúbáwá kan, òun wá mú ìyàwó ẹ̀ báyìí, ó sọ ìyàwó ẹ̀ báyìí, obìnrin kan sì wà tóun náà ń ta wá fún lọ. Lárúbáwá kan sí báyìí kí ìyàwó rẹ̀ ó lè bá ibi obìnrin sì ní ọ jẹ́ àwọn tá a jọ wá wájà àwọn Yorùbá wa ìmáa sọ báyìí, èyí ẹ̀ burú ni jòjúmọ́ lẹ́yìn tí ń wá àkọ́kọ́ tí mi ọkọ̀ wálẹ̀ àkọ́kọ́ tí ó kọ̀ wá ní olùsọ́wọ́ ara yìí. Ẹ̀yin náà kọ́ òun tẹ̀ fẹ́ràn nábì tuwálẹ̀ tuwálẹ̀ wọn ni mo jòjúmọ́ lẹ́yìn sunkún. Ó wá bẹ̀rẹ̀ sí kàràn fún Lárúbáwá mo wá ní à mo ní tọ́lọ̀ ní ẹ wá sí yà yín ìṣọ̀kan ló ní ẹ wá sí lára bàṣà wà láfòsókọ̀ wà lájìdá àlàfẹ́lẹ̀ hajj. Ó ní àwa ṣọ̀kan ni ẹ tún bẹ̀rẹ̀ ẹ̀jà níwájú Ọlọ́run Kàábà níwájú Ọlọ́run gan akóńlé wa ajá àtúndé Kàábà níwájú Ọlọ́run àtúbẹ̀rẹ̀ sí fún yàn lẹ́sẹ̀ mú ní àwọn eléyìí wọ́n bá dàrí kìyàmà gan bọ́lọ̀ ń bá fún wọn láyè wọ́n tún jà o.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Wadhkuru idh
الله عليكم إذ كنتم
a'da'an fa'alafa bayna qulubikum.
فأصبحتم بنعمته إخوانا.
Ẹ̀wọ̀n kan Ọlọ́run lẹ́ẹ̀dí ọmọ ìyá látara àdẹ̀ra Ọlọ́run náà. Àwọn ẹlẹ́kọ̀ọ́ nú àwọn àfa wọ́n wá ọ wá padà mo ti èyí tó wà lókè wọn mo ti yanjú ẹ̀ lẹ́ẹ̀kan wá débi al-Islam àbíbọnú.
كان الناس أمة واحدة على التوحيد.
Mo ti ọ̀ya lọ sàlẹ̀ kínkínní kínkínní.
والإسلام
Ẹ̀hẹ́n, ẹ̀sìn tá a wà yìí, ẹ̀sìn Islam wà yìí,
دين الناس جميعا.
ẹ̀sìn gbogbo àwọn èèyàn ni.
وقد أمر الله بإبلاغه للناس
Ọlọ́run sì ní a máa fi Ìsìlámù ká máa sọ fáwọn èèyàn pé ẹ̀sìn ọ̀la ni.
وذلك لا يتم إلا بقوة.
Kọ̀ wá ní lá.
لا يتم إلا بقوة.
Kọ̀ wá sí tó lè mú Ìsìlámù pé àfi agbára. Wíwá lágbára Ìsìlámù òun náà ní kí gbogbo mùsùlùmí ó ṣọ̀kan.
وقوة الإسلام
Agbára Ìsìlámù
تقوم على الإيمان والاتحاد.
Al-imanu wal-ittihad. Agbára méjì tí Ìsìlámù náà ó ní agbára àkọ́kọ́ òun ní imani. Mùsùlùmí tí ó bá ti ní imani kìí ṣe mùsùlùmí tọ́lọ́run. Mùsùlùmí tí ó bá sì ní ittihad, ìsowọ́pọ̀, kìí ṣe mùsùlùmí tọ́lọ́run.
فلذلك أمر الله المؤمنين جميعا بالتمسك بدينه والاتحاد.
Torí ẹ̀ Ọlọ́run pa àwa mùmínì láṣẹ pé ká gbá ẹ̀sìn òun mú báyìí ká sì ní ìṣọ̀kan pẹ̀lú ara wa. Tá a bá ti di ẹ̀sìn mú, káwa náà dira wa mú. Àwa mùsùlùmí ayé, ẹ̀sìn láti mú àdira wa mú. Bá a bá sì ti dira wa mú, ẹ̀sìn ò lè wúlò. Tọ́ra bá a ti máa nà ní ọmọ wú padà. Tí wọ́n bá ti wá mọ́sálásí tẹ́ ẹ ti jà ẹ nínú nánu, bẹ́ẹ̀ sì wá ní Ramadana tẹ́ ẹ jà ẹ láwẹ̀ ẹ wá mọ iye ọ̀rọ̀ tí kó wa ti sọ síra wọn nù Ramadana lọ́dún yìí. Èmi náà sọ o, èmi náà sọ o, ká sọ tọrọ o, ó ti yé wa o. Àmọ́ wọn kọ́ tọ́ àwa ni ìyá àmì èsì táwa náà dá wọn lóhùn gbà wọn tọ́ wa. Bàbá yìí ti ṣe é báyìí kọ̀sáwẹ̀ torí wípé al-imsaku anil akli wa shurubi wa kulli muftirat. Ọlọ́run ní ẹ mẹ́nu lọ́wọ́ bí oúnjẹ, ẹ má jẹun, ẹ má mumi, ẹ wá mẹ́nu lọ́wọ́ bí gbogbo àwọn nǹkan tó lè já àwẹ̀. Inú àwọn nǹkan tó lè já àwẹ̀ ni al-fuhshu minal qawl wal-fuhshu minal fi'l. Ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu wa gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ tó dáa. Ta ń lè búra rẹ̀ pé Ramadana tóun gbà yìí débi tóun gbà dé yìí látijọ́ tá a ti bẹ̀rẹ̀ àwẹ̀ dòní, ọ̀rọ̀ tí ò da ọ̀ jáde lẹ́nu òun dòní, kò sí ohun tó lè búrẹ̀. Bọ́ọ̀ bá tiẹ̀ sọ fún yàn físíkà, ó sì sọ lẹ́yìn. Èyí tó sọ lẹ́yìn náà àgbákò ní ọ̀làwẹ̀.
أمر الإسلام
Ìsìlámù pa wá láṣẹ. Ó ní agbá ẹ̀sìn mu ká sì ṣe ìtìhad.
والاتحاد ونهانا عن التفرقة
Ó wá kọ̀ fún wa pé a gbọ́dọ̀ fira wálẹ̀ o.
والاختلاف والتنزع.
A sì gbọ́dọ̀ yapa o. A sì gbọ́dọ̀ máa bá wa jà, ká máa bára wa ṣe fẹ́ fanfa fanfa fanfa.
لأن التنزع
Ká máa bára wa ṣe fanfa, ká máa fà wàhálà fúnra wa.
سبب لهزيمة الأمة.
Ẹ máa mú ìjọ bàjẹ́ ní ìjọ ẹ̀sìn bàjẹ́. Ọlọ́run ò sì fẹ́ kí ìjọ ìsìlámù ó bàjẹ́.
Wal-wahda.
Àmọ́ ìṣọ̀kan tí a máa pé constituency wa yìí, Kìrìsìtẹ́nì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mùsùlùmí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, torí kìí ṣe mùsùlùmí nìkan ló nílùú, Kìrìsìtẹ́nì nílùú. Ìsìláàmù kọ́ ní kí àwa mùsùlùmí kọ́kọ́ mójútó ra wa náà ká ṣọ̀kan. Tá a bá ti lè ṣọ̀kan, àwọn ẹlẹ́sìn ní ọ̀rọ̀ ayé gbádùn wa. Àmọ́ àwa mùsùlùmí ó ṣọ̀kan, bó o lẹ́lẹ́sìn Kìrìsìtẹ́nì, àwọn máa yá wa lànà nǹkan lérí ọba kan kọ́ máa ṣàfihàn. Nígbà ọjà sí wípé àwa ń torí ṣòkòtò tí wà òfò sókè làwọn kan láwọ̀ náà, ẹni wọn ní mùsùlùmí ọ̀wọ̀ náà torí ṣòkòtò, kí náà àwọn fún Kìrìsìtẹ́nì ṣé wàá wà lè jẹ́ náà fún yín o? A gbọ́dọ̀ kọ́kọ́ ṣọ̀kan náà kó tó di wípé àwọn ẹlẹ́sìn míì náà tọ́lá àjọ máa pàdé pọ̀. Bá a ti jòkó yìí nísìnyí, Kírísítẹ́nì ọmọ abẹ́nu wa. Bá a bá tiẹ̀ rí gbogbo ẹ̀ ọ̀kan náà báyìí, ọlọ́pàá àjọ ń ṣe pọ̀. Ìsìláàmù tiwa, Kírísítẹ́nì làwọn, Ìsìláàmù tiwa ló ní kájọ ṣe pọ̀. Àwọn Ìsìláàmù tàwọn tọ̀hún làwọn ń wí pé kò sá ṣe pọ̀. Tíra wa lọ sọ bẹ́ẹ̀.
Wal-wahdatu.
Ìwásopọ̀ àti kákójọ.
Wal-ijtima'u. Aslun min usuli ad-din al-islami.
Nínú ìpìlẹ̀ ẹ̀sìn Ìsìláàmù ló wà.
Wa madhahiru al-wahdati fi ash-shari'ati al-islamiyya kathira.
Èyí tí a lè rí táàfin mà wípé wáhádà ń bẹnu Ìsìláàmù ọ̀pọ̀.
Rabbuna wahidun.
Ọba wa ọ̀kan ni.
Wal-kitabu wahidun.
Ó ṣe tíra wa lẹ́yọ̀ kan.
Wan-nabiyyu wahid.
Ó ṣà nábì wa lẹ́yọ̀ kan.
Wal-qiblatu wahida.
Ó wá ṣe kíbùlà tá a máa dájú kọ, ó ṣe lẹ́yọ̀ kan. Èyí ṣe tí gbogbo wọn náà ṣọ̀kan.
Wal-ummatu wahida.
Kí wàá farabalẹ̀, kí ni wàhálà wa pẹ̀lú pàrọ̀ kùránì lérí? Ha, Kùránì ẹyọ kan náà ni, kò pé méjì, sẹ́yìn sẹ́yìn ṣọ̀kan. Ha, kíbùlà débi pẹ́lú mi gan lérí ọ̀rọ̀ kíbùlà yìí gan, atúnyà lọ́tọ̀ọ̀tọ̀ ńbẹ̀ náà. Kíbùlà kọjá pé ẹyọ kan náà ni, a sì tún yà lọ́tọ̀ọ̀tọ̀ lórí rẹ̀. Ẹlòmíràn ní kíbùlà rèé, ẹlòmíràn ní ẹwọ́ mọ́sálásí ẹ kọjú ẹ̀ báyìí, àbí kẹlòmíràn ò dé mọ́sálásí, ibi wọ́n kọjú kíbùlà sí ni wà ní àwọn eléyìí ọ̀ma kíbùlà báyìí ni. Ṣé wọ́n débẹ̀ sọ fa okùn láti Kàábà wá sí àyè ni? Kí ló fi wọ́n á tó fi mà pé bẹ́ẹ̀ ni?
وبين النبي صلى الله عليه وسلم أن يد الله مع الجماعة.
Ànábì ló ṣàlàyé fún wa. Ó ní ọwọ́ Ọlọ́run ń bẹ láàrin jàmáà.
ومن شذ
Wà máa ń ṣàdà, ẹni bá sá fún society, tó sá fún jàmáà, tó lọ́wọ́ máa dá tòun ṣe, ibi tí ń lọ wọ̀nyí náà nù.
وقد شرع الله الاجتماع في جميع العبادات الإسلامية.
Gbogbo ẹ̀sìn lọ́lọ́run ní ká máa ṣọ̀kan lórí ẹ̀.
لتحقيق هذه الوحدة.
Kí wàá dà òun lè bàjẹ́ òótọ́.
وخاطب الله الأمة بلفظ الجماعة
Ọlọ́run bá wa àlè má sọ̀rọ̀ pẹ̀lú gbólóhùn àlùjàmáà Nínú gbogbo àkàm.
في جميع الأحكام.
Àkímú sàlátà, ẹ kírun, kò sọ pé kírun, ẹ kírun. Wàá tú sàkáàtà, ẹ yọ sàká. Ó ti yé báwọn kutiba alaykumu siyam, mọ̀sàwẹ̀ lọ́ràn yẹn fún yín. Ẹ̀rí pé gbogbo plural lọ́lọ́run máa ń lò, kì í sábà lo single níbi gbogbo ẹ̀.
إشارة إلى أنه أمة واحدة.
Ń túmọ̀ wípé ìjọ kan náà lọ́lọ́run fẹ́ ká jẹ́.
كالجسد الواحد.
Gẹ́gẹ́ bí ara wa tó jẹ́ ẹyọ kan.
لا فرق بينهم.
Ẹ̀hẹ́n, a gbọ́dọ̀ yàtọ̀. Àná Muhammad sọ pé masalul mu'min, àpèjúwe àwọn mùmìnì, fi tawaddihi, ibi ká níbi ara wa, wa ta'atufihi, ká ṣàánú ara wa, wa tarahumihi, ká kẹ́ra wa. Ànábì ní kamazalil jasadil wahid, ó dàbí ara kan, bọ́dì ìṣàṣàkà mí ni òdùwò, bí oríkèé kan bá ti ń kíbò sí ìnira, bóyá ọmọ ka ẹsẹ̀ ní kíbò sí ìnira tí nǹkan bá tàdáàlàhù sa'irul jasadi bizahari wal humma, gbogbo ara yòókù náà ní gbádùn ma. Irú ìfẹ́ tí ara ní síra wọn, èyí ṣe táwa tá a lára tá a nífẹ̀ẹ́ ara wa bẹ́ẹ̀, bó ti yẹ kí mú mi ní orí nù. Nígbà wá rí bẹ́ẹ̀, yẹn wá sọ̀kalẹ̀ kẹ́ ẹ lè tó àtètè yọ̀ǹda mi.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Bá ń ka orin tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ni má tún dá ń padà sókè máa.
لا تمشوا في الناس إلا رحمة لهم ولا تعاملهم إلا بإنصاف.
Ń bọ̀. La tamshi fi nnas.
لا تمش في الناس.
Tó bá wà láwùjọ bí tí èèyàn bá pọ̀ sí, ó wà nù society ni, abọ́ ń jọ máa lù, abọ́ ń jọ máa àdúgbò, abọ́ ń jọ máa lé, community ni, constituency ni, wọ́ọ̀dù ni, gbogbo èyí tó bá wù ó lè jẹ́, tó o bá ń bẹ̀ ń bẹ̀, illa rahmatan lahum, gbogbo ọ̀nà táànú ọgbà tí ó gbà bá constituency rẹ ni wọ́n máa san, má máa sáré bí ó ti tú.
رحمة إلا رحمة لهم.
Má máa bínú ẹnìkan kó torí ẹ̀kọ́ fọjọ́.
إلا رحمة لهم.
Ẹ sì máa wádà àwa constituency ń jù báyìí lọ. Èéṣe tí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ń bẹ lẹ́kọ̀ọ́ tí wọn kì í fi wá. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí, iṣẹ́ tó kù sọ́wọ́ yín, ẹ ní jẹ́ ó sú yín, ẹ ní jẹ́ kó sú yín. Ó ti yé, ẹ máa ṣe, ẹ bẹ̀rẹ̀ èyí tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àti èyí tẹ́ ẹ ti ń ṣe é bọ̀ wá, ẹ máa wo ibi tí ó padà já sí. Òun mọ sọ́njọ́ ní èyí tí mo wá wípé tó bá já ọ̀dà ìjẹ́ gbogbo wa bá ti wà yìí tó ń kálukú jáde ńlé kan tó ń kálukú ti fọ́nká, ìjẹ́ àwọn ọmọ wa dára wọn mà, ìjẹ́ wọn lè pàdé ara wọn takùn ọmọ ara wọn. Islam sì ní the introduction, ó ń kálukú ọmọ àfihàn ọ̀gá bàbá pàdé ọmọ àlù mi ni, ọmọ àdúgbò mi ni, ọmọ kìnnì kan rèé. Islam ní díẹ̀ ìjà àríyìn òun ṣe má gbogbo ẹ̀ láti gbọ́dọ̀ ṣe Islam ní. Bàbá wa ń bẹ láàrin ara wa, ẹ̀já ṣàánú ara wa.
ولا تعاملوا إلا بإنصاف.
Àwa gbọ́dọ̀ bára wa ṣe àbí ká fi nsọ àníyàn dáadáa ní ká fi bára wa lò.
وكتاب كل هكذ
Ẹ́ tó kéwù rẹ̀ ké.
وكتاب كل هكذ أنت مدبر.
Kuwa kulla kuwa kulle hikidi kuwa kulla bó wakitɔ kuwa kulle hikidi tún kéwù ké.
وكتاب كل هكذ أنت مدبر.
Emu dọ́fà mu dọ́fà ilé yìí ni o. Kuwa kulle hikidi. Tá a bá fẹ́ kí society ọ̀dà, bàbá wa dáadáa yìí, olólùfẹ́ mi, bàbá dáadáa, bá a bá fẹ́ kí society ọ̀dà, nǹkan yọ̀ kan bẹ tí mo fẹ́ kẹ́ lọ lè gé gbòǹgbò rẹ̀, tẹ́ ẹ̀ bá ti rí gé, society ò lè dàgbà. Òun náà ní alẹ́ hẹ́kìdì àdìọ́kàn bú tí ń bẹ nínú kó wa.
Hayyakumullah. Kálá ni yẹn lè síra wa láti ṣọ̀kan.
Lópin gbàtà àbá ti lánìyàn rẹ̀ síra wa, a lè ṣọ̀kan o.
Hayyakumullah.
Bẹ́ẹ̀ nìkan bá ti ń sọ̀rọ̀ lọ́wọ́ ti ń sọ̀rọ̀ lélẹ́ yóò ti máa wo ibi tó wọ́n ti kan lẹ́sẹ̀ ọkàn ẹ̀ dúró, ọ̀rọ̀ tó sọ ni kò sọ̀rọ̀ mẹ́ tó a lè gba tó wù rárá. Ìbọn ọba nígbà kì í jẹ́ kó fìbínú sọ ọ́ sí bí ọ̀rọ̀ ìmọ̀ràn ni yóò sọ ọ́ dìjà, yóò sáré pa àwọn da gbogbo ẹ̀rú torí kíni? Torí kó hètì ẹni tó sọ̀rọ̀ ni. Tí society bá ti wà tí inú ọba ti máa tọ́kàn ọba ti má láti yà yín síra wọn, kò lè dàgbà. Ẹ jẹ́ kí ọkàn yín ó lè máa ń bẹ láàrin àwọn àbáwò á jòkó tira wa, á bàwọ́ ọwọ́ la bà ọkàn ọ̀bára wọn.
La ilaha illallah.
Ẹ dákun, ẹ má bínú ẹ̀yà bá.
Ọlọ́run á ní pẹ́ ìtí òfin ní pẹ́ láyé sí pẹ̀lú àpò rẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nù, bàbá Ọlọ́run jẹ́ àríyìn pẹ́ ntí ó sì fi ní pẹ́ ń bẹ lápò ẹ̀ bó ti rí nu. Ebi bì kan mọ́ lọ ntá àbárí àyè sọ bí kan mọ́ lọ tá a bá àwọn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ń bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ọwọ́ àṣẹ wà sílẹ̀ bì kan ní àbá tó jòkó sí pé àbá ó tó bá nínú èyí tó sọ òun tó ó ní ìbára Ọlọ́run ní sọ mi, mo ní ojú mo ní ọ̀dákẹ́, olówó ń dákẹ́ ọmọ ìyàgbẹ́ tọ̀hún fẹ́ sọ pé ìrí ìyàgbẹ́ ó ìsì ìyàgbẹ́. Ẹ̀dá farabalẹ̀ àbá, ṣé ẹ̀sìn nu ṣébi tá ti sọ̀kanu níbi òde ìpè ọ̀ ìyàgbẹ́ ọbẹ̀ ní ìní ìyàgbẹ́ kó tó pé ìní ìyàgbẹ́ ó ìsì ìyàgbẹ́.
La ilaha illallah.
Ẹ̀dá kún bó ni society ó fi dàgbà sẹ́ni tó yá yẹn ń gbẹ́ lónìí ní ó tún jòkó lọ́la lájòkó tì í.
Allahu akbar.
Bàbá wa chairman, wáàsí mi máa dàbí ìgbà tí máa fẹ́ lé díẹ̀, òdodo ọ̀rọ̀ lèmi sì máa sọ, àmọ́ òdodo ọ̀rọ̀ dàbí ìgbà tó lé ni. Ẹ̀jẹ̀ akọlọ lè gé gbòǹgbò ìdọ̀tí ọkàn kúrò lára ara wa. Bá a bá gé kúrò mẹ́, òun làwọn afáǹkì wa ń gbà lé yìí nísìn. Ẹlòmíì bá a bá ti wọlé báwọn, inú ló ti bàjẹ́ pẹ̀tọ̀ ó tó dénú.
Ó tó dé, ó tó kó wa lówó lọ gbèrè. Èyí lẹ ká tó dé tẹ́lẹ̀.
Èló lọ́wọ́ tó dé lọ́la kó owó lọ.
Ẹ á kówó lọ.
Ajiwa láròrè gbogbo tí ń jẹ́ constituency yìí tẹ́ ẹ pè mí, ẹ̀ ń bọ̀ láti Ìlọrin ní ti torí bàbá yìí, torí bàbá yìí, owó ara mi mèrè po gbogbo lọ́wọ́ yín. Owó ara mi mèrà mo ní ebi à ń lọ yìí, alájí wa bẹ̀ ká ìlú ẹni mi ni.
Alájì.
Ẹgbọ́n 50,000 mọ́ra, àyè tó ń ra 50,000 gbà tá a bá lọ. Àmọ́ bàbá yìí tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, torí wípé ń jọ mo ti mọ̀ látọ̀dọ̀ ajiwa Mikaelu tí wọ́n ń jọ mọ̀ ẹ̀yà tẹ̀gbọ́ntàbúrò Níjọ́ mo ti mọ̀ ó fi ìfẹ́ náà hàn mí púpọ̀ lójú àtìlẹ́yìn.
Tààrà tán.
Adiwọ̀ aláró, gbogbo bí ọba pè mí sí pẹ̀lú ògùn Ọlọ́run tí ọba ti dànà kan laburu kọ́dà lóore títún máa dínyàn lọ́wọ́ pé à ń ṣe kankan báyìí ní òjì aráyè wa kò sí ní tẹ́ pè mí sí ẹni dáyé lóhùn. Ẹ ti rajà ẹ lọ́dọ̀ mi bẹ́ẹ̀ kọ́ ń gbogbo èèyàn rí lọ́dọ̀ mi. Èyí tá a sọ pa ń bọ̀ wá tá ni á táyà mọ́tò wọn lọ ya kátó wá pa ṣe tán ọjọ́ ti lọ irú ẹ̀ ní ọkọ̀. Torí kí ni? Torí ẹ̀mí ọkàn ọkàn èmi ẹ lọ òde kí n máa wá pé òde gbogbo wọn bí wọ́n ti kí wa. Àgbákò tí ń bẹ́ẹ̀ bèsè díẹ̀. Babalágége ebi wà tí wọ́n wá sí ńlọrin tí wọ́n fi ankachifi nù wọn lẹ́yìn.
Subhanallah.
Wọ́n sì fi ankachifi ẹni tí ń wúlò fún gbogbo ayé wọ́n ní ìwọ lè fi áǹkì ń nù. Àní níta ṣe afẹ́ dálákẹ́ ẹni ẹlẹ́fẹ́ dálákẹ́ ní sọ̀rọ̀ òun ẹ̀yin ọ̀hún tẹ́ ẹnu áǹkì ẹ̀yin dà.
Allahu akbar.
Ẹ lè jáde bẹ́yìn lẹ báńkì nù bàbá Ọlọ́run sì ní ẹ parẹ́ mọ́ bí ẹ wà wọn náà.
Subhanallah.
Ṣé ìwọ làwa nígbà láwọn wá ṣe fáàrí wípé àbá wa ẹ̀rí bí wọ́n ti ń pè wá lọ́tún pè wá lọ́sì Ọlọ́run má jẹ́ á lọ bí ọ̀tá wà ní.
Àmín.
Wọ́n ti má jẹ́ á là lọ dé.
Àmín.
Gbogbo kí ni wọ́n máa ń bà wá lẹ́rù. Wọ́n bẹ̀rù ẹ̀yin àbá o, àmọ́ kì í ṣe ẹ̀yin o, ẹ̀yin o sọ.
وكتاب كل
Kullu hikidin. Wọ́n ti ń pè wá ní kíni. Ẹ̀hẹ́n, ẹ wá lọ lè gé kú òǹbẹ̀. Mú kú òǹbẹ̀ ni ẹ wọ́n máa yí ṣe ń ṣe bí gbàtí nǹkan kankan mọ́. Wàrìtọ́ wàrìtọ́ bí nàbìlíkà ẹ̀hẹ́n. Gbogbo ntí ọba ti ní wúlò ẹ má bá wọn ṣe. Constituency yín ọ̀gbọ́dọ̀ ntí ọba ní wúlò fún constituency ẹ má dáwọ́lé. Èyí tẹ́ bá máa pé wọ́n ṣàǹfààní fún lù òun lè dáwọ́lé. Ní last 2 weeks tí mo wá bí mo wá sọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ti káàkiri gbogbo orí mídíà tí n fi ránṣẹ́ sí ìlú òkè náà. Èmi náà mo tó fi irú rẹ̀ ránṣẹ́ sí ìlú òkè lọ́rọ́ máa ìlú òkè nìyí. Ntọ́jú bá sì rí lèèyàn fi sọ̀rọ̀ bá díìsì ànábì ọba sojú rẹ̀ àdíìsì tí ń ṣẹlẹ̀ yìí náà sojú ẹ̀. Níbi téèyàn ti ń kó owó kódà láwùjọ àwọn aláàfáà ẹlòmíì ó jòkó yọ kàkàlẹ̀ ẹni ọ máìkì lọ́wọ́ tí ń sọ̀rọ̀ lọ́wọ́ ó sì máa ń tí ń fọwọ́ tẹ̀ lápò rẹ̀ gbogbo làákà yóò sì sá lọ tí ò ní rí nǹkan kan wí mọ́ gbogbo ẹ̀ làwa rí. Bàbá wa kan nílọrin Ọlọ́run bá wa kẹ́ wọn, bàbá wa ojú ẹkún ti ìjẹta ṣe bí ń gbọ́ di wípé bàbá wa tata tata ń bàrà tànánu àbí ẹ̀hẹ́n tí wọ́n jẹ́ ojú ẹkún sàlẹ̀ ayé ẹ̀kọ́ ṣe bí ń gbọ́ di wípé bí ẹni yìí bá dé ńgbà ìmáàmù tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ńgbà náà kú ẹni ọba wa jẹ ìmáàmù bẹ́ẹ̀ yìí bá ti jẹ ìmáàmù tó bá ti kírun Allahu Akbar bọ́ bá yẹ kó àyílà ni tó ká àyílà ni tán tó bá ti wọlé yọ bẹ̀rẹ̀ àrẹ̀ nípa oníkàlà sáà mọ́ ó lè lọ́jọ́ mẹ́rin yóò kú. Bẹ́lẹ̀ náà bá tún wọ bẹ̀ bàbá tún ṣe sàá ní bàbá àwọn wa ní a bàbá ní gbóńkálùkù ń sá ní bàbá àwọn bá ń lè bá bàbá wa mágàjì wípé a èyí ṣe tó ń kálukú wa ń sá fún wọn ní a tani tó wá geri àmẹ́ ní oró lẹ̀ wọ́n á ro bẹ́ẹ̀. Bàbá wa ní a tọ́ba yẹ pé báwọn ni èmi ò kì í wọ́n ní a ikú àwa ni kí n kú ebi mo kú sẹ́rí mímbàrí ni. Bàbá lọ mọ ọkọ Ọlọ́run táwọn ní wọ́n sì geri rẹ̀ wọ́n kí àyílà wọ́n ká lásàrì wọ́n kí wọ́n gárí ó dijọ́ kejì wọ́n tún kí ọjọ́ kẹta wọ́n tún kí ọjọ́ kẹrin wọ́n ti kí wọ́n ti ń kí lọ dé nǹkan kan sí wọn báwọn ọba ní tí wọ́n jẹ tẹ́lẹ̀ àwọn náà lọ. Ẹ wá mọ iye ẹ̀dá bẹ́ẹ̀ tí wọ́n máa ṣàbúrú bẹ́ẹ̀ ẹ má jẹ́rú rẹ̀ ọwọ́ àánú society.
Májòlé wà ló
Làáfi ń sọ fáwọn tí ń bẹ ńlẹ̀ yìí tá a sọ fún àwọn tí ń bẹ ńlẹ̀ wípé ẹjẹ́ àwọn tó fẹ́ ṣe eré ọwá ṣe é àlẹ́yìn tẹ̀ ń ṣe eré ọmọ ṣeré sílé à ń sálọ báwọn tí ń bẹ ńlẹ̀ wọ́n dàkún. Àmọ́ gbogbo owó tó o bá ní tó lè ṣe sílùú gbìyànjú ẹ̀ kó o ṣe pẹ̀lú àníyàn wípé pẹ̀lú ògùn Ọlọ́run kankan ò ní ṣe mí. A discourage ẹni ó fẹ́ sóore àmọ́ bá a bá ti ń sọ fún olóore pé ṣe á sì sọ fún ìkà wípé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ má ṣe kà fún olóore o.
Sẹ́ẹ̀rí gbogbo ayé yìí dojúrú mọ́ra wọn, àmọ́ bá a ṣe one society tá a jẹ́ constituency yìí, kọ́dà bọ́lọ̀ ń bá sànù wa débẹ̀, a lè ṣe ọ̀nà ìlú fúnra wa. Bó jẹ́ yẹ péjọ bó tó gbowó ṣe ẹ lẹ́ lówó tẹ́yìn ṣe ẹ tó sanwó fún wa kẹ́ tó ṣe. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, Ọlọ́run lè ṣe kó gbé ẹni tí ibà ara wọn ti ń da ọ̀nà fúnra wọn. Bọ́lọ̀ ń bá ṣe báwa náà ní àbọ̀n constituency, ọ̀sà burú mbẹ́. Gbogbo tó ń kálukú bá sì ní tó ọba ti ń filẹ̀ gbà tí àbá wa àmírù ń gba owó lẹ̀ kan ìwọ̀n àwọn òkè ogun àwọn tí ń fowó lẹ̀ yìí, ẹni ó fi 500 lẹ̀ lẹ́nu kankan lẹ̀, tọ́lọ̀ ń bá ní kí ó ń tọ̀hún kó ní bílíọ̀n lákàntì rẹ̀, bílíọ̀n yóò lè fi 100 million lẹ̀ tí ó sì ní nílà. Èyí tí gbogbo ẹ̀yin bàbá wa ó tó máa ṣàdúrà lọ wípé à ń kóra wa jọ, ntí ọ̀jẹ́ lomi ọ̀wá bí kò sówó lọ́wọ́ ẹ̀, ntí ọ̀jẹ́ lomi ọ̀wá bí kì í jẹ́ kóhun náà fẹ́ wá sówó lọ́wọ́ rẹ̀. A máa wá bẹ lọ́hùn kọ́ lọ́hùn jẹ́ kí gbogbo ní àsìkí.
Ọlọ́run já máa dàgbàsókè bí àsìkí.
Ó já máa dàgbàsókè dáadáa sí.
Já máa dàgbàsókè bí àsìkí.
Kọ́ máa fi eléyìí ṣe òpin ìkójọ wa.
Wọ́n fi eléyìí sòpin ìkójọ wa.
Àánú rẹ̀ tí ò ní báyìí lọ́mọ kó ṣe fún wa.
Tí ò ní báyìí ló máa ṣe fún wa.
Alibarikola Muhammad Rasulullah.
Muhammad Rasulullah.
Ọlá sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Constituency wa Àfọ́n.
Constituency wa láfàn.
Ọlọ́mọsàjọ́ dàgbàsókè sí.
Ọlọ́run tó dàgbàsókè sí.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ́ ńlẹ̀ yìí.
Ẹ̀yin tẹ́ ń bẹ́ ńlẹ̀ yìí.
Ọlọ́run já sì kí ọmọ lé
Ọlọ́run já sì kí ọmọ wa yín kiri.
Ọmọ jẹ́ wọn fowó ọkọ̀ ránṣẹ́ sí yín lé o.
Ọlọ́run fún ọkọ̀ ránṣẹ́ sí ilé ọmọ sáré wa.
Ọlá Muhammad Rasulullah.
Ọlá Muhammad Rasulullah.
Gbogbo ẹ̀yin àlùfáà wa tá a jọ ń jẹ́ Kwara constituency Àfọ́n ni.
Gbogbo ẹ̀yin àlùfáà wa. Constituency Àfọ́n yẹn.
Kúnnù Kwara titiwa náà lọ́wọ́.
Inú Kwara wa ló wà.
Gbogbo Kwara lápapọ̀.
Gbogbo Kwara generally.
16 local government la ní.
Local government wọn la ní.
Ọlọ́mọsàbá wa tó gbogbo ẹ̀ ṣe.